Ẹ̀yin tèmi, ó ti tún ṣẹlẹ̀ o. Bàbá JP Confam ti jáde látòrí òkè tí wọ́n lọ. Wọ́n ní àwọn ní àwọn ohun ìkìlọ̀ gan rẹpẹtẹ fún ìlú Ọ̀ṣun. Wọ́n ní pé bàbá Adeleke tó wà ń bẹ̀, wọ́n ní ẹ má yọ kúrò o. Wọ́n ní kí wọ́n lọ fún second term. Wọ́n ní látòrí òkè làwọn ti gbọ́ ìran yìí o. Òun ṣe pé ìtàwọn jókòó sílé táwọn sọ, àwọn ti wà nú àìjẹ àìmu, inú àwẹ̀ làwọn wà tí Olúwadẹ ti ń bá wọn sọ̀rọ̀ lórí àwọn tó máa ṣẹlẹ̀ nílùú Ọ̀ṣun. Wọ́n ní kó má gba APC party láyé. Wọ́n ní bẹ́ẹ̀ làwọn sọ fún Tinubu náà nígbà Tinubu, àwọn fi ohun ìkìlọ̀ yẹn ránṣẹ́, but àwọn ẹlòmíì kọ etí ikùn sí. But nísìnyí, àwọn tó ti tẹnu mọ́ o, àwọn tó ti jáde o láti kìlọ̀ fún àwọn ará Ọ̀ṣun ní pé tó má fi lè yọ bàbá Adémọ́lá kúrò, tó ń gba APC láyè, ohun tí ojú wọn máa rí, ẹnu wọn ò ní lè ròyìn. Ok, ẹ jẹ́ ká listen sí Bàbá JP Confam. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share for more updates. Tó bá ṣe ń jáde, òun náà la ṣe máa mú wá. Ẹ jẹ́ ká listen sí Bàbá JP Confam.
Mo kí gbogbo yín pátá káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò mí. Ó jẹ́ ohun tó tún yà mí lẹ́nu lóru èní tó jẹ́ on the 13 of December, èyí tí orí òkè tí mo máa ń lọ lọ́dọọdún tó jẹ́ ọjọ́ 13 àti on the 1st of December òun láti bẹ̀rẹ̀ láì jẹ láì mu. Ìwọ tó bá ń mọ̀ mí dáadáa, wàá rí pé mo sanra gan, kì í ṣe báyìí ni. Ṣùgbọ́n tó wá jẹ́ ohun tó yà mí lẹ́nu, èyí tí Olúwa tó fi mọ̀ mí lénìí sí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun pátá, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun pátá, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó fi owó ra ìbò yín o. Tí ẹ bá tún gba ìjọba tí wọ́n lọ tí wọ́n ń pè ní APC, mo lè fi gbogbo ẹnu sọ nítorí pé ìránṣẹ́ Ọlọ́run ni mí. Orúkọ tèmi ò dẹ̀ yí padà, Bàbá Confam JP náà ni. Tí ẹ bá tún gba ìjọba APC láàyè ní ìlú Ọ̀ṣun, ẹ máa sunkún gan o. Ah, ẹ máa sunkún gan o. Mi ń sọ lénìí tó jẹ́ on the 13, òru ni o, ẹ rí. This is on the 13 of December 2025 ní dédé aago 2, ṣẹ́tìrí dédé aago 2, this is 2:32 ní Olúwa tó kọ sí mi o. Mo dẹ̀ ní láti tètè sọ nítorí pé kọ̀ọ̀kan là ń rọ́fà adití. Ṣé o ti rí báyìí? Ìwọ́n ṣàmì mo yẹ rí 13 days tí mi ò tí ì jẹ, tí mi ò mu nìyí. Mo dẹ̀ ṣe ń lọ sí 21 days. Olúwa sọ wípé tẹ́ ẹ bá tún gba ìjọba APC láyè, tẹ́ ẹ jẹ́ kó fi irọ́, ẹ dẹ̀ mọ̀, ẹ̀yin náà mọ̀ pé irọ́ ló ń pa, tẹ́ ẹ jẹ́ kí wọ́n fi irọ́ by one way order àti wọlé, ẹ máa jẹ̀yà gan o. Ẹ gba Adémọ́lá Adélékè láyè, ẹ jẹ́ ó ṣiṣẹ́ yìí débi àmì. Ẹ gba Adémọ́lá Adélékè tó jẹ́ gómìnà tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ gbà á láyè, ẹ jẹ́ ó ṣiṣẹ́, ẹ vote ẹ̀ wọlé lẹ́lẹ́kejì. Tí ẹ bá gba ìjọba APC wọlé, ẹ máa rí iyẹ̀pẹ̀ nílẹ̀, ẹ máa pè ń gàrí o. Bí mo ṣe sọ nígbà tí Tinubu fẹ́ wọlé nìyí, àwọn èèyàn ń wò pé kí ni mò ń sọ. Wọ́n tiẹ̀ ń rí pé èyí tó tiẹ̀ nírun dàda yìí, àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn ẹlẹ́ṣẹ̀ ló ń gbérun dàda lórí, èṣù ló ń gbérun dàda lórí. Gbogbo táwọn èèyàn sọ sí mi ń gbà yẹn nìyẹn, wọn ò gbàgbọ́. Ṣẹ̀wárí ohun tó ṣẹlẹ̀ ń sìn. Tí ẹ bá gba, mo tún ń sọ ó dẹ́lẹ̀kẹrin, tí ẹ bá gba ìjọba APC láàyè kó wọlé sí ìlú Ọ̀ṣun, ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ máa jẹ ìyà gan o. Wọ́n á bà nǹkan jẹ́ fún yín gan o. Sórí pé látìgbà tí Olúwa tẹ́ mo mọ̀ pé Olúwa ló gbé, Olúwa òun ló gbé Adémọ́lá Adélékè síbẹ̀, látìgbà tí Ọlọ́run ti gbé síbẹ̀, sórí pé ẹ ò ní wàhálà, wọn ò fọ́lé yín, wọn ò bà ayé yín jẹ́, wọn ò gbalẹ̀ yín.
Tí ẹ bá gba APC láàyè, ẹ jẹ ìyà débi wípé ẹ jẹ ìyà débi wípé ẹ sunkún lójú títì. Ṣé ẹ ṣáà rí pé látìgbà tí Ọlọ́run ti gbé Adémọ́lá Adélékè síbẹ̀, ẹ ò pariwo lójú títì pé bí ń pa yín? Ẹ ríran wò, ẹ rí ìran wò, ẹ rí ìran wò. Olúwa ló ń sọ, mo dẹ̀ ń sọ kankan kankan, mi ò ní sọ kọjá bí tí mo sọ yìí. Mo bẹ̀ yín, gbogbo ọmọ Ọ̀ṣun State pátá, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Adémọ́lá Adélékè, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, ẹ gbé dórí ipò yẹn lẹ́lẹ́ẹ̀kejì, ẹ gbé dórí ipò yẹn lẹ́lẹ́ẹ̀kejì. Ẹ má jẹ́ kí ìlú Ọ̀ṣun State kó dàbí ìlú Èkó àbí gbogbo ìlú tó kù tí wọ́n ti wọlé o. Ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ o. Ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ní everywhere. Gbogbo ẹnu ni mo lè fi sọ, I am not a party person. Ìránṣẹ́ Ọlọ́run ni mí. Ohun tó dẹ̀ fi ń wọ̀n mí, òun ni mo wá ta láti wá sọ. Mo gbàdúrà fún yín o, ìlú Ọ̀ṣun kò ní bàjẹ́ o. Mo gbàdúrà fún Adémọ́lá Adélékè, ẹ̀mí tí Ọlọ́run fún yẹn tí adẹ̀sùtìṣù ń rí títí di èní yìí, pé kó lè rule with peace, love, harmony, kó lè rule pẹ̀lú pé káwọn èèyàn kọ́ má máa complain ebi. Lórúkọ Jésù, ẹ̀mí yẹn ò ní fi sílẹ̀. Mo gbàdúrà fún Adémọ́lá Adélékè wípé gbogbo àdáwọ́lé ẹ̀ pátá, lórúkọ Jésù, ẹ ló máa máa bọ́ síre. Mo gbàdúrà fún Adémọ́lá Adélékè tó jẹ́ wípé gómìnà Ọ̀ṣun State lọ́wọ́lọ́wọ́. Mo gbàdúrà fún ẹ pẹ̀lú àṣẹ ọjọ́ 13 tó jẹ́ 13 days àìjẹ àìmu, lórúkọ Jésù, ayé ò ní mú ẹ. Gbogbo àwọn tó bá ń pètò pèrò àti mú ẹ, gbogbo wọn pátá, wọn ò ní fi ọmọ sílẹ̀ nínú ayé yìí kí wọ́n tó lọ. Àṣẹ ni o. Gbogbo ẹnikẹ́ni tó bá ń pètò pèrò àti mú ẹ, Adémọ́lá Adélékè, gómìnà Ọ̀ṣun State, mo gbàdúrà fún ẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá ń pètò pèrò àti mú ẹ, lórúkọ Jésù, mo lo àṣẹ ọjọ́ 13, mo fi gbàdúrà fún yín lórúkọ Jésù, irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọn ò ní fi ọmọ sílẹ̀ nínú ayé yìí kí wọ́n tó lọ. Àṣẹ ti mú o, kò ní yí padà. Ẹ jọ, ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ mójútó ohun tí mò ń sọ. Ẹ má jẹ́ kí APC kí wọ́n rob yín. Irọ́ ni wọ́n ń pa. Wọn ò gbogbo ohun tí wọ́n ń sọ, wọn ò lè ṣe é. Ohun tó lúwa fi wọ̀n mí ní alẹ́ yìí, ó lágbára. Ẹ jọ̀ọ́, God bless you and I love you all. Orúkọ mi ò yí padà, Bàbá Confam JP náà ni. Olú ẹ pè mí fún ìrànlọ́wọ́ àdúrà, 08022040950 ní kò pè sí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí.